Mọ̀ nípa ọmọbìnrin arẹwà yìí, èyí tó jẹ́ wípé ó gbìyànjú, ó làmìlaaka, ó sì jáwé oríire káàkiri gbogbo àgbáyé. Tàbí ṣùgbọ́n ò sí, àwòkọ́ṣe rere ni Hilda jẹ́ fún gbogbo ọ̀dọ́ káàkiri gbogbo àgbáyé. Ó ti mọ̀ dáadáa nípa iṣẹ́ oúnjẹ sísè, ṣùgbọ́n ìgbà tó di ọdún 2020, òun ló bẹ̀rẹ̀ sí ní mú iṣẹ́ náà lójú páálí, èyí tó sì jẹ́ wípé ìgbà tó di ọdún 2021, ó lọ sí orílẹ̀-èdè Ghana láti lọ sojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfigagbága ṣíṣe ìrẹsì jọ̀lọ́ọ̀fù. Ibẹ̀ ló sì ti gba àmì ẹ̀yẹ wálé gẹ́gẹ́ bí ẹni tó borí, tó sì gba owó tó tó US$5,000. Wọ́n bí Hilda ní ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 1996 ní ìpínlẹ̀ Akwa Ibom ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ òṣèré orí ìtàgé, a tún máa ṣètò lórí tẹlifíṣàn, ó sì ní iléeṣẹ́ oúnjẹ rẹ̀, èyí tó pe orúkọ iléeṣẹ́ rẹ̀ ní My Food by Hilda, tó sì jẹ́ pé níléeṣẹ́ náà wọ́n á máa ṣe oríṣiríṣi oúnjẹ fún oríṣiríṣi ayẹyẹ. Ọjọ́ ti pẹ́ tí arábìnrin ti bẹ̀rẹ̀ sí ní múra sílẹ̀ láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó lè ṣe oúnjẹ fún ìgbà pípẹ́ ní orílẹ̀-èdè àgbáyé. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe oúnjẹ yìí láti ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2023, èyí tó sì parí rẹ̀ ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2023. Ó yẹ kó ṣe oúnjẹ fún wákàtí 96 tí í ṣe 96 hours, tó jẹ́ ọjọ́ 4, ṣùgbọ́n Hilda fi èlé sí i, ó sì ṣe é fún 100 wákàtí tí í ṣe ọjọ́ 4 àtààbọ̀ láì dúró láì rọsẹ̀. Òfin tó wà nínú ìdáná yìí ni pé ó láǹfààní láti jẹ, láti mu, ṣùgbọ́n kò lè láǹfààní ju ìṣẹ́jú 5 lọ láti fi sinmi láàrin wákàtí kan. Kò sì gbọ́dọ̀ fojú lé erun títí tí wákàtí tó yẹ kó fi ṣe oúnjẹ náà tí ó fi pé. Síwájú kó tó di àsìkò yìí, ọmọbìnrin orílẹ̀-èdè India kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lata Tondon, òun ló gba àmì ẹ̀yẹ yìí lọ́dún 2019 gẹ́gẹ́ bí ẹni tí ó ní ẹ̀mí láti dáná oúnjẹ fún ìgbà pípẹ́ jù lórílẹ̀-èdè àgbáyé, èyí tó jẹ́ wípé òun ṣe oúnjẹ tiẹ̀ fún wákàtí 97 àti ìṣẹ́jú àyá 46 tí í ṣe 87 hours 45 minutes. Ṣùgbọ́n Hilda tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, òun tún fọba lé nígbà tó jẹ́ wípé òun dá iná tiẹ̀ fún odidi 100 wákàtí tí í ṣe ọjọ́ 4 àti ààbọ̀ láì dáwọ́ dúró. Ó ní nínú àdéhùn tí òun bá ara òun ṣe gẹ́gẹ́ bí àlá òun fún ìgbésí ayé òun ni wípé kí òun kópa nínú ètò yìí tí wọ́n ń pè ní Cookathon, tó jẹ́ wípé wọ́n aláṣẹ yìí yóò máa dáná fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí láì dáwọ́ dúró. Ó ní òun ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí àti rí nǹkan yìí ṣe láti ọdún 5 sẹ́yìn. Síwájú kó tó mú iṣẹ́ oúnjẹ ní òkúnkúndùn, ìmọ̀ nípa sociology òun ló kọ́ jáde ní iléèwé Madonna University. Ó ní ìfẹ́ tóun ní sí kóun máa dáná oúnjẹ, ó ní kò ṣeé fẹnu sọ, nítorí wípé àlá òun àti èrò òun ní ayé òun ni pé òun fẹ́ jẹ́ ẹni tí yóò mọ̀nà dájú ní gbogbo àgbáyé. Wákàtí 96 tí í ṣe 96 hours òun ló yẹ kó fi dáná oúnjẹ yìí, ó sì fọba lé e tó sọ ọ́ di 100 wákàtí. Èyí ló sì fi jẹ́ wípé kò tí ì sí ẹni tó láǹfààní láti lé irú àṣeyọrí yìí bá káàkiri gbogbo àgbáyé. Ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ṣùgbọ́n arábìnrin yìí kó bàa lè rí nǹkan yìí ṣe, ní pàtàkì jùlọ àwọn gbajúmọ̀, àwọn olóṣèlú àti àwọn èèyàn pàtàkì pàtàkì ni wọ́n lọ bá arábìnrin yìí níbi tó ti ń dáná oúnjẹ, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fún un ní ìwúrí wípé kó má mikàn, ohun tó dáwọ́lé yẹn àṣeyọrí ni yóò ṣe é. Ẹ ṣeun bí ẹ ṣe ń wò mí, ojú tẹ́ ẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di. Ẹ má gbàgbé láti follow page mi, ẹ subscribe sórí YouTube channel mi, kí ẹ sì bá mi share fídíò yìí. Ẹ ṣeun, ó dìgbà.